Rẹ̀ lẹ̀ kọ́ mu pàdé mi ní láàfin.
Ìwọ ló ṣe bàbá mèsìkú ni àbí èmi ló wá lè tó yùn?
Ọyẹ ya, èmi ló fi ṣe mí lálejò ní àwọn ẹ̀fọ́ tó kó wájú yìí.
Mi bá ríyá ti ṣẹlẹ̀ báyìí, ká mọ̀ sàríyá ló kù ńgbà bá palẹ̀ rẹ̀ mọ́ tán.
Mo kúkú dùn pa òun náà ní ọdẹ tẹ́lẹ̀, bó ti pọ̀ tó yọ wàá rí kankan bù fún mi bẹ̀.
Àwọn ló ti.
Ọ̀dà wàá pa mí lẹ́sẹ̀ dà.
Wọ́n pa ọ́ lẹ́sẹ̀ dà tó bá jẹ́ tùnú, àmọ́ nípa eléyìí o, ojú ló fi rí ètè rẹ̀ ò tọ́wọ́ bẹ́ẹ̀.
Ó dà.
Ah, Lukosi, eléyìí mọ̀ wá pọ̀ o. Lukosi, àjọsọ báyìí. Gbogbo ará àdúgbò ẹ, Lukosi, àjọsọ báyìí, ikú ọ̀sẹ̀ yìí tán.
Tí Jésù wá
Ẹ wọ́n jọ là ń bọ̀ o. Kábíyèsí o, ẹ máa wọlé o, ẹ rọra o, ẹ rọra o, kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ ra o, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ o, àlejò ńlá lélẹ́yìí o. My dear, my dear, ẹni mo rí ẹ ò rí. Kábíyèsí, ẹ wá wò ó.
Àlejò ọlọ́wọ́ ni lóòótọ́.
Ọkọ mi, ọkọ mi, ó ti fẹ́ mú mi kọjá.
Báwo lẹ ṣe ìrìn yìí mà ó ṣe kàyéfì fún mi o.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú àìrí ni ìbéèrè ẹni.
Ẹ àwa náà kúkú kọ́ ẹ mọ ọ̀rọ̀ Olúwa ẹ bó ṣe rí.
Kábíyèsí, ẹ jẹ́ n sáré lọ bá yín wá oúnjẹ lẹ́yìn.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ lè yí, padà wá jókòó rẹ̀, ọ̀rọ̀ oúnjẹ kọ́ la bá wá.
Kábíyèsí, ẹ jẹ́ kó ṣe oúnjẹ fún yín.
Ọláọdẹ, má ṣe ìyọnu, má ṣe ìyọnu, ìyàwó mi, jókòó.
Ẹ má ṣe ìyọnu.
Bó o bá ti ń wò mí yìí o, èmi Àdìgbò, olórí àtàwọn ọmọ mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú Àdìkúta láti gba Jésù lólúwa àti olùgbàlà wa, tá a sì ti di àtúnbí.
Praise the Lord.
Hallelujah.
Ah, Olúwa ṣe o.
Jésù ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àwa náà kúkú gbọ́.
Ẹ gbọ́, ẹ wá lè yọjú sí mi.
Ẹ ọ̀nà ló pọ̀, kábíyèsí.
Ọ̀nà ló pọ̀.
Ẹ ọ̀nà ni.
Àdúpẹ́. Láì dènà pẹnu, pàtàkì ọ̀rọ̀ tó bá mi wá sí ìlú yìí láti wá rí ọ ni pé mo gbọ́ pé ìwọ lo lórí àwọn ọmọ ìlú wa tí ń bẹ nílùú Èkó yìí.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Mo wá fi àkókò yìí rọ̀ yín, mo forí adé bẹ̀ yín. Kì í ṣe ìwọ nìkan àti gbogbo ẹ̀yin ọ̀dọ́ tọ́lọ́run gbórí rẹ̀ sókè tó jọmọ ìlú Àdìkúta tí ń gbèlú Èkó yìí pé ẹ wá ṣe nǹkan rere, nǹkan mèremère, nǹkan ribiribi sílùú bàbá yín. Ẹ má bẹ̀rù ohunkóhun o. Bí ẹnikẹ́ni bá ta yín láyà pẹ́rẹ́, Jésù ló ta.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá sì ta Jésù láyà, ikú ló ta. Ẹ wá ṣe gbà mí, ẹ má dáńdá o, ẹ jẹ́ àjọ ṣe o.
My dear, kí ni tí mò ń bá yín sọ níjọ́sí nípa ká lọ dá iléeṣẹ́ lẹ̀ sí ìlú wa lọ́hùn?
Dáa pé tó bá ń woṣẹ́, wàá máa jẹun.
Mo ti sọ fún yín.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni o, gbogbo yín pátápátá la pè o, ayé ti dáa dé o.
Bẹ́ẹ̀ ni nǹkan bí ayé ti dáa dé.
Kábíyèsí.
Á dáa fún ọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù ṣe o.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Jésù ṣe o.
Kábíyèsí.
Gbéná lájú.
Kẹgbẹ́ bàbá.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Yóò dáa fún ọ.
Bàbá Àdìgbò.
Gbéná lajú.
Kẹ́pẹ́ fún wa, kẹ́pẹ́ bàbá.
Àlàáfíà fún ọ. Àlùfáà wa ń kọ́.
Ẹ̀ẹ́n, ń lọ Abẹ́òkúta fún ìpàdé kan.
Àlùfáà wa ti lọ Abẹ́òkúta fún ìpàdé. Láyọ̀ ni ó sì dé bá wa.
Àmín.
Ìyàwó rẹ̀ ń kọ́?
Òun pàápàá ti bá wọn lọ.
Òun náà bá wọn lọ sí ìpàdé nílùú Abẹ́òkúta.
Ìpàdé obìnrin.
Wọn ó sì dé bá wa láyọ̀ àtàláfíà.
Àmín.
Láyọ̀ ni ó dé.
Àmín o. Kábíyèsí, lágbára Ọlọ́run, ó bá di ìrọ̀lẹ́ ọ̀la, èmi náà ò kàn sí yín ní ààfin.
Kí ni dùn bí àrùn bà? Oorun ní mugun ni àwa pàápàá ń retí rẹ, ò ń jìnnà sí mi pọ̀ jù.
Ẹ má bínú, kábíyèsí.
Yóò dáa fún ọ.
Kàbíyèsí.
Àdìgbò bàbá.
Wò ó, ò ní ṣubú dànù.
Àṣẹ, àmín.
Adé á pẹ́ lórí ẹ.
Àmín.
Kọrin kése, ìlú yóò ní túká mọ́ ọ lórí.
Àmín.
Ibikíbi tó o bá wà, Jésù á dúró tì ọ́.
Àmín.
Gbéná lajú.
Ah, bàbá Àdìgbò.
Ó mà ṣe o.
Kẹ́pẹ́ bàbá, kẹ́pẹ́ fún wa o.
A dúpẹ́ fọlọ́run.
Jésù ṣeun.
Ah, ọkọ̀ tí yóò mú mi rìnrìn àjò ńlá kan ti gúnlẹ̀.
Ọkọ̀ wo? Ọkọ̀ wo? Irú kátàkátà wo ni gbogbo eléyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Bàbá Àdìgbò, ẹ ní sùúrù, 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 bàbá Àdìgbò, bàbá Àdìgbò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló ṣẹlẹ̀? Ẹ bàbá Àdìgbò, bàbá Àdìgbò, ẹ ní sùúrù. Ah, bàbá Àdìgbò, ah, kábíyèsí, bàbá ti sùn, erin wó.
Ọmọ gbọ́dọ̀ bí àrè, ọmọ níkúníka, ọmọ àfimájèlé wà náà ní kó. Mo dẹ́gbẹ̀rẹ́ mo dìbò sí.
Má ṣe o, bàbá Àdìgbò, ẹ jẹ́ àgbẹ̀ wọn sínú mọ́tò.
Ká tẹríba ba fún àdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a gbé yín ga fún àkókò yìí. Olúwa, gbọ́ ọpẹ́ wa. A gbé yín ga fún irú ìgbésí ayé tí ẹ jẹ́ kí àwọn bàbá wa kí wọ́n lò lókè èèpẹ̀. Bàbá, gbọ́ ọpẹ́.
Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí.
Ó tó. Ó wípé ìgbà kù sí dẹ̀dẹ̀. Ẹni tí ń ṣe olóòótọ́ kó máa ṣe olóòótọ́ nìṣó, ẹni tí ń ṣe ohun ẹlẹ́gbin kó máa ṣe é nìṣó. Ṣùgbọ́n àmọ̀ràn mi fún ọ ní ọ̀sán yìí òun ni wípé kí o fi ayé rẹ fún Jésù, ọ̀la lè pẹ́ jù. Ẹ ká tẹ̀síwájú. Nísinsìnyí á gbé òkú bàbá wa yìí, á gbé lọ sí ìtẹ́ láti lọ fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀, eruku fún eruku.
Gbénálájù.
Kábíyèsí.
Ẹ kú ìsọjí àná.
Ìsọjí gan-an ni o.
Ọlọ́run dábírà, ìyanu lọlọ́run tá à ń sìn yìí o.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ṣé nígbà kan rí mo ti rìn jìnnà ṣáko, ṣùgbọ́n ohun Ọlọ́run nínú àánú ńlá rẹ̀ ó pè mí padà wá sílé. Kí ni n bá fún Jésù Kristi? Mo ronú jinlẹ̀, mi ò mọ ohun tí n bá fi dúpẹ́. Gbénálájù, ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀.
Bàbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnra rẹ̀.
Olúwa ṣeun. Èmi ni mo ránṣẹ́ pè ọ́. Wọ́n ní ó ṣe bí ọ̀ràn, ó sì ṣe bí ọ̀rọ̀ la fi rọ́mọ ẹja lájò. Àdìgbò nígbà ayé rẹ̀ òun lọ lọ́wọ́ ọ̀tún mi. Àdìgbò sì ti kú àti sín, ó wá kú èmi nìkan. Báwo ni ìbá ti rí bó bá ṣe pé ikú ń gbowó? Àdìgbò ti kú, a sì ti sín. Mo wá ronú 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 ronú. Ó ti tó bí àìmọye ọdún sẹ́yìn tí a ti jẹ ọ̀túnba gbẹ̀yìn nílùú wa yìí. Mo wá wò pé tá lóye náà tọ́ sí ní ìlú wa yìí tá a bá fi dá lọ́lá. Wá ronú jinlẹ̀ yìí pé ìwọ lọ̀túnba kàn. Kódà kì í ṣe pé ìwọ ló kàn, mo ti fi ọ́ jẹ́, àṣẹ sì ti gun o.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ bá sì jẹ́ ń fi mọ ní olórí ọ̀dọ́ tí mo jẹ́. Èwo tún ti ọ̀túnba? Ọmọdé mà sì ni mí.
Ọmọdé kọ́ ni ẹgbẹ́ náà lajú, ó ti dàgbà, àgbà sì kan ní jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ò mọ rántí ìtàn Dáfídì nínú Bíbélì ni? Kékeré ló ti jọba. Àti ọ̀tún àti olórí ọ̀dọ́ mo fi ta ọ́ lọ́rẹ. Gẹ́gẹ́ bí ipò mi máa wá gbọ́ o. Bó o bá ti wá délé, o bá ń kíyàwó rẹ dáadáa, kó o ní mo ní ó ṣe é o, bí ti ń jìnnà sí mi láàfin tó yẹn ló dáa ju o, pé mo ló ṣe é gan-an o.
Kábíyèsí máa jíṣẹ́. Kábíyèsí o.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ, oyè náà mọ́ ọ lórí.
Àṣẹ.
Yóò mọ́ ọ lórí o.
Aládìkúta, Aládìkúta, ilé lọ wà lọ́ọ̀fẹ́ jẹ́ mi.
Èmi ló dé.
Etí rẹ mélòó?
Òun ẹ bá máa wí ni ẹ wí.
Mo létí rẹ mélòó?
Àní náà ní òun ẹ bá máa wí ni ẹ wí.
Etí òun kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ mo fi ń gbọ́, ẹ sọ ohun.
Ọkọ̀ ìbànújẹ́ tó o sọ, ó ti balẹ̀ sílé Lúkọ̀sì. Lúkọ̀sì sì ti gbẹ́mìí mì. Kó o wá farabalẹ̀ lágbára àwọn onílẹ̀, ìlú yìí ò tún rójú mọ́ o, ìlú yìí ò ní tòrò mọ́ o. Káràbà rẹ wá túra mú wípé gbà èrè lọ.
Ọ̀rọ̀ gidi mọ́ tí ẹ̀rọ pé wá sọ. Ẹ kú àṣẹ̀yìndé tí Lúkòsì ń gbà náà. Ṣé ẹ rí Ẹrù òbodò mi o, ẹni máa kó sódò mi ni kó múra nù yín. Ẹ wá gbọ́, òkúta ńlá kan wà níwájú mi, ẹnikẹ́ni tó bá forí sọ àrùn wọ́mú wọ́mú. Ẹni bá ní pàdé òkúta yìí lọ́nà yóò lọ lúlú. Ó wá dùn mí, mo sì fẹ́ sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ gba Jésù lólúwa àtolùgbàlà yín kẹ́ ẹ má bàa ṣègbé sínú ayé yìí. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú ara fẹ́ra kù ti Lukosi, ọjọ́ á sì jìnnà síra wọn.
Kábíyèsí lẹ́nu rẹ, ìyún lẹ́nu rẹ.
Bí a máa lọ sí tàwé tó.
Ẹ̀yin ọmọ kábíyèsí, ẹ dúró mẹ́. Iná mú mi lónìí.
Ọmọdé yín ọmọ ogun. Onílẹ̀gbà.
Ẹ wà wọ́n ọmọ yìí. Ẹ ti gbàgbé ni pípa ni máa bọ̀. Kì í bá bọ̀ ó wíjọ́.
Bẹ́ẹ̀ni.
Ló dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí rẹ̀wàlẹ̀ àṣà. Ìràwé òsì wá ń dájọ́ ọlẹ̀ kó sùnà.
Láíláí.
Iná mọ yín lẹ́nìí, ọwọ́ bà yín, ó yẹ máa bọ̀. Ẹ gbọ́dọ̀ ọkùnrin rẹ̀ pọ́n ní ẹ máa bọ̀.
Ó tí o, kò sóhun ìjà kan tí ẹ lè ṣe sí wa tí ó lè pa wá lára ni Olúwa wí.
Bóyá lẹ́yìn ọmọ yìí mọ̀ pé ẹrẹkẹrẹ tí ọ̀ká bá ti fẹnu sọ báyìí, ẹnu ọ̀ká ló ń kú sí. Àwọn arúgbó fàyàgbọ́lẹ̀ lórúkọ tá à ń péré. Ewé ọ̀parun ló ní kẹ́ ẹ parun lónìí. Ẹ̀yà ọ̀gá.
Aṣá àti kọ̀wé rẹ̀ wípé ní ìkọ̀kọ̀ àwọn ọ̀tá pọ́n ẹnu wọn bí idà olójú méjì, wọ́n sì ti fi ẹnu wọn tafa ọ̀rọ̀ kíkorò. Ṣùgbọ́n wọ́n wípé ta ni yóò rí àwọn? Ṣùgbọ́n ní òjijì Olúwa ta ọfà sí wọn, wọ́n sì fi ara gba ọgbẹ́.
Ẹ̀yin ọmọ yìí, mo ti gbẹ́bọ Olúgbọ́ kí n má bàa kú sígbó awo. Ẹ mọ nǹkan kan, àní mo ti gbẹ́bọ ọlọ́dàn, ikú mi ò yá lọ́dún yìí. Ẹ̀yin ọmọ yìí, mo ní ẹgbẹ́ ìlera yé mọ́.
Olúwa, gbógun ti àwọn tí ó ń gbógun tì wá, fìjà fáwọn tí ó ń bá wa jà, di asà ohun àpáta wa mú kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa.
Gbẹnu ẹ sọ o, gbẹnu ẹ sọ o, wo jẹ́ kí n sọ fún ọ. Kọ́sẹ́kọ́sẹ́ báyìí ní tìlá kọ́sẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbá tí alágẹmọ bá ti dá báyìí, ó lọ sọ òkè ń gbà.
Bẹ́ẹ̀ni.
Ó bá ti sọ lónìí, ẹ̀yin ọmọ kábíyèsí, àrùn àwọn àmọ́ torí náà ikú yín rẹ̀.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà, Olúwa o, iná ọ̀run rọ̀jò ẹ̀ wá láti òkè wá kí o sì fi jó àwọn ọ̀tá wa run. Adédoyin, wo ohun tó Olúwa ṣe nínú ìgbésí ayé wa. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká fi jó yìn, ká kọrin ọpẹ́ fún un. Ó yá, kọrin fún mi kí n gbọ́.
Ológun lólúwa.
Ológun lolúwa, Ọlọ́run ní orúkọ rẹ̀, ológun lolúwa. Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀, ológun.
Kábíyèsí, ká máa dúpẹ́ ni o.
Ọpẹ́ ńlá ni fún Jésù.
Bí kò bá sí ti ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbénú àwọn ọmọ wọ̀nyí, àti pé ọ̀rọ̀ Ọlọ́run tó ti dájú nú ayé wọn, kí là bá máa wí nísinsìnyí náà?
Pásítọ̀, fún ohun tí Jésù ṣe yìí, màá polongo ẹ̀ káàkiri ayé yìí.
Jákèjádò àgbáyé. Pásítọ̀, ó ní láti jẹ́ pé àwọn oníṣẹ́ ẹbí yìí wọ́n ti ń dúró de àwọn ọmọ yìí lódò kí wọ́n tó dúdò rárá.
Kò sírọ́ níbẹ̀. Ta ló dàbí rẹ?
Kò sọ́ba bíi Jésù.
Kò sọ́ba bíi Jésù, kò sí.
Aláàánú ńlá ni o. Jésù, mo máa dúpẹ́ o, o ṣé o, o ṣé o. Pásítọ̀.
Olúwa, yẹ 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 yẹ. Ah! Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí. Kódà mi mọ bí tí gbogbo ara mi wà. Bí ẹni pẹ́ mi ti fẹ́ bọ́ mi, mo ṣe ló gbogbo ara mi ṣe ní báyìí. Kábíyèsí, kábíyèsí, wo agbára tó ń lò, mo fẹ́ kó o fàṣírí rẹ̀ hàn mí báyìí. Mo jẹ́ ń bá báyìí kú. Mo Gbogbo àwa tá a jọ dìtẹ̀ yìí, ẹni kú ti kú, ẹni sọnù ti sọnù. Mi sì wá mọ́ bóyá nítorí pé a rè é pàdé àwọn ọmọ rẹ lódò lánàá, bóyá ọlọ́fà. Ẹ dákun, kábíyèsí, gbà mí. Wọ́n wá wò mí ràn wọ́n jẹ́ mi náà ò bá bá ikú. Kábíyèsí, ẹ gbà mí.
Ìyálóde.
Kábíyèsí, ẹ bá
Kábíyèsí ò lè gbà yín, Jésù nìkan ó lè gbà yín.
Mo ṣe ìtọ́ o.
Ẹ ṣe tó láti gba Jésù báyìí?
Mo ṣe tán.
Óyá, óyá, ẹ máa wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Jésù Olúwa.
Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa tó
Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà mi.
Mo kọ ayé èṣù àti ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀.
Mo kọ ayé èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ní orúkọ Jésù la gbàdúrà náà.
Ibikíbi tí Jésù wà.